Nàìjíríà tó gba gbogbo ìràwọ̀, ìyẹn ọ̀gá ọlọ́pàá, ó ní tẹ́ ẹ rí ọlọ́pàá eléyìí tó dẹ́bọrú bí òun tó ṣe bẹ́ẹ̀ tó yìnbọn pa ọ̀dọ́mọbìnrin agbẹjọ́rò eléyìí tó jẹ́ pé wọ́n dẹ́mi rẹ̀ légbodò lọ́jọ́ Kérésìmesì, ìyẹn lọ́jọ́ Àìkú tó kọjá. Ẹ rí i pé tètè mú jáde síta ni o, torí ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò sí rí, ó di dandan kójú ẹni bẹ́ẹ̀ kò rí ohun tẹ́nìkan ò rí rí. Nínú ìwé ìròyìn Vanguard, ààrẹ Muhammadu Buhari ó ti sọ ọ́ lálẹ́ ọjọ́ Ajé tó kọjá níbi tó ti kọminú sí ìpakúpa eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀mí ọ̀dọ́mọbìnrin tó jẹ́ agbẹjọ́rò Ọmọbọ́láńlé Rohim, tó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Bar Association, NBA, níbi tí ọlọ́pàá kan bó ti mú fòdọ̀gáwú ni. Ọlọ́run ló mọ ohun tó kó sí lọ́pọlọ kó tó ṣe bẹ́ẹ̀, ó sì dojú mọ́, ó dakọ̀ arábìnrin náà, ó dẹ̀mí rẹ̀ légbodò. Ààrẹ Muhammadu Buhari òun náà ló fi ọ̀rọ̀ yìí síta o látọwọ́ ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fún ètò ìròyìn àti ìpolongo, ìyẹn Malam Garba Shehu, ló sọ bẹ́ẹ̀ lánàá lánàá tó jọjọ́ Ṣẹ́gun. Ńbẹ̀ ni ó ti sọ pé ààrẹ Muhammadu Buhari ń gbọ̀n ṣìṣìṣì báyìí ni o ńgbà tó gbọ́ ìpakúpa tí wọ́n ṣekú pa arábìnrin náà. Ẹ̀ wá gbọ́, ọ̀dọ́mọbìnrin ọ̀hún, òun la gbọ́ pé ó yọ oṣù 7 ń tún bẹ nínú rẹ̀. Òun àtọkọ àtàwọn ọmọ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n kúrò nílé ìjọsìn, wọ́n sì kúrò, wọn ní ó yẹ káwọn wà kankan káwọn fi panu kó tó di pa àwọn padà lọlé. Wọ́n fẹ́ yí padà lábẹ́ afárá eléyìí tó wà nílùú Èkó kó tó di pọ́gbẹ́ni ọlọ́pàá náà ló bá ṣàdédé ló bá yìnbọn lu arábìnrin ọ̀hún. Kódà gẹ́gẹ́ bí ohun tọkọ rẹ̀ pàápàá sọ, ó ní lẹ́yìn tó pa ìyàwó òun tán, ó ní kò dúró ńbẹ̀, ó tún fẹ́ pa ẹ̀gbọ́n ìyàwó òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ lòun bára mú. Kọ́lọ́hún kó ṣàánú wa ní o lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́hún má fi kú gbóná kó má fi pa gbogbo wa lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, kélédùà kó má jẹ́ ká rìn bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣàánú wa ní o. Ẹ tètè ya wá ọlọ́pàá ìjáde ní o. Wọ́n ti sọ fún ọ̀gá ọlọ́pàá yanyan torí pé ẹni bí pátápátá pọnmọ́wẹ̀ òun náà lọ́lọ́pàá eléyìí tó parọ́ yìí ni. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ bẹ́ẹ̀.
Ọ̀dà o, lórí ọ̀rọ̀ agbẹjọ́rò Rahim tó dolóògbé látọwọ́ àwọn ọlọ́pàá iná ni o. Àjọ ọlọ́pàá dá ọlọ́pàá méjì sílẹ̀, wọ́n ti ọ̀kan mọ́lé látọjú òpó ìròyìn Pen Pushing àti Vanguard. Iléeṣẹ́ ọlọ́pàá tó fìkàlẹ̀ sípínlẹ̀ Èkó ti fi léde pé àwọn ọlọ́pàá méjì kan tí wọ́n náwó gan pẹ̀lú apààyàn tó pe rẹ̀ ní COPASP Dambri Vandi látàrí pé ó ṣekú pa agbẹjọ́rò kan torúkọ ẹ̀ jẹ́ Ọmọbọ́láńlé Rahim ni wọ́n ti dá sílẹ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun, torí pé wọ́n ní àwọn ọlọ́pàá méjèèjì yìí ò mọwọ́ mẹsẹ̀ nínú ẹ̀sùn ìpànìyàn yìí. Agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, fọ̀rọ̀ ìlédè fún àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà, News Agency of Nigeria, lánàá Ọjọ́bọ̀ nígbà tó ń jábọ̀ ìgbésẹ̀ tó ń lánàá ọjọ́ Ìṣẹ́gun nígbà tó ń jábọ̀ ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́ lórí ìṣekúpani tí wọ́n fi dẹ́mi obìnrin agbẹjọ́rò torúkọ ẹ̀ jẹ́ Ọmọbọ́láńlé Rahim yìí légbodò lọ́jọ́ ọdún Kérésìmesì gangan látọwọ́ ọlọ́pàá kan tó pe rẹ̀ ní COP ASP Dambri Vandi tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ajíwèé lágbègbè Àjà nípínlẹ̀ Èkó. Ẹ wo, àfikọ́ Ọlọ́run má jẹ́ àpàdé ẹni títí ẹ ti jóná tó wá wẹ́ni tó fẹ́ poná mọ́ tiẹ̀. Ojú òpó ìròyìn Pen Pushing àti Vanguard òun ló kọ jáde.
Ẹ wá wo eléyìí náà, wọ́n ní yíyọ ẹkùtẹ́ rí yẹn kì í ṣe bí tójó, torí èkúté ilé eléyìí tó bá ń sapá kọ́ńdàkọ́ńdà sólógìní ó ṣetán àti fẹ̀jẹ̀wẹ̀ ní o. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ìjínigbé lójú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn àti kápá rẹ̀, àwọn wo ni wọ́n sọ bẹ́ẹ̀? Àmọ̀tẹ́kùn àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Punch. Àjọ eléyìí tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tíjọba àwọn ìjọba ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ tó wà lẹ́kùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, lára ẹ̀ láti rí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ̀tẹ́kùn tí wàá pariwo nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àdúpẹ́ àtọ́pẹ́dá nítorí pé àwọn tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ń ṣọṣẹ́ lójú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, wọ́n fojú àwọn èèyàn, wọ́n fojú wọn màbo, nítorí pé kí ni ìdí ẹ̀ làwa náà fi wá dúró pé wọn ò gbọ́dọ̀ fìyànjó yàwòdì kí ni ẹnu bẹ́ẹ̀ kó má lè dádì ẹ̀ gbé. Àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ògùn, àwa méjèèjì àwa foríkorí la fi wípé iṣẹ́ ti yá báyìí, a gbọ́dọ̀ rí i pé gbogbo nǹkan ó ń lọ bó ti yẹ kó lọ, àwọn èèyàn ń sùn àsùnrọ̀rùn lójú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní sẹ́ rí àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tó ti fi ìgbà kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ fásitì ti ìlú Ìbàdàn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Agbájé, àwọn tí wọ́n jí gbẹ́ngbà náà wọ́n lọ́wọ́ ti tó wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó wà fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ajagun fẹ̀yìntì Ọláyínká Ọláyanjú, òun náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ọ̀fà, ìyẹn nípínlẹ̀ Kwara. Níbẹ̀ ló ti ṣàlàyé jáde, ó láwà àtèmi àtẹnìkejì mi David Akínrẹ̀mí ti ìpínlẹ̀ Ògùn, àwa méjèèjì ẹ̀ rí i pé sẹ́là ń Ṣe bẹ́ẹ̀ bá gbójú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn kọjá, ẹ mọ́ rìn, ẹ mọ́ yan ni o. Wọn bí ẹnikẹ́ni re kó pera ẹ̀ lájínigbé, bó bá sì wà nínú igbó, ọwọ́ òtò wọn ni, toríjọ́ àbáfàjáfògùn ọjọ́ náà ni wọ́n bẹ̀. Kó sì sí bájá bá lo 1000 ọdún láyé, ẹran ògùn òun náà ni yóò kúkú dà. Àdúpẹ́ àtọ́pẹ́dá o. Ẹ lọ wò ó nínú ìwé ìròyìn The Punch.
Dantata ti ké gbàjarè síta pé òun ò gbádùn ayé mọ́, òun retí àti fayé sílẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ìwé ìròyìn Daily Trust ló máa fọ́gbà yángùn ẹ̀. Àgbà ọ̀jẹ̀ kan tí ó tún jẹ́ òṣòwò tó làmìlaka, Aminu Alhassan Dantata, ti ṣàfihàn ẹ̀ pé òun ò gbádùn ayé mọ́ o, òun sì ti ń retí àti káyé pé ó dìgbò ṣe. Dantata tí ó jẹ́ ẹni ọdún 91 ló taari ọ̀rọ̀ yìí sóde nígbà tó ń gba Kashim Shettima tó ń díje dupò gẹ́gẹ́ bí igbákejì aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lálejò. Ó ní nígbà tára òun sì san ògùn dáadáa tóun sì wà lọ́dọ̀ọ́, òun ní àǹfààní láti máa pàdé àwọn ènìyàn púpọ̀, òun sì ní ọ̀rẹ́ káàkiri gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ó máa nira láti pé 10 jáde nínú wọn o lásìkò yìí torí pé wọn ò sí láyé mọ́. Dantata tún rántí ìgbà èwe ẹ̀, ó ní bóun ṣe wà yìí, àjàlá travel lòun o, torí pé òun ti rìnrìn àjò lọ sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, àwa mọ̀ bóyá mọ́tò ni bàbá wọ̀ tàbí kẹ̀kẹ́. Ó ní òun ti ṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú àwọn ènìyàn ní gbogbo ìpínlẹ̀, ṣùgbọ́n ẹ̀dùn ọkàn ni pé òun ò lè pé 10 jáde nínú wọn pé wọ́n wà láyé ni. Ó ní bí òun ṣe wà báyìí, òun dúró dìgbà tí wọ́n máa kọrin àti gbé bàbá relé fóun o, torí pé òun ò lórin méjì ju Jerusalem tọrun orí òun àti ìlú òun, torí èmi ò tí ì ṣetán láti kọrin yẹn lásìkò yẹn. Wo ìwé ìròyìn Daily Trust, òun ló kọ lówùúrọ̀ ni. Bẹ́ẹ̀ni, àgbọ́kú àdá.
Ẹgbẹ́ sáré fẹlẹ́ yìí káfí káàdì ẹ̀ lójú òpó ìròyìn pen pushing. Ẹ wò ó, wọ́n ní àṣegbé kò sí, àṣepamọ́ náà ló kúkú wà, torómi tá a bá dà lórí ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pínlẹ̀ ló ń bọ̀. Àsọkùn sí mú ni ó rè é fikú pamọ́ ni, bí ò bá wá kẹlẹ̀bẹ̀ ó yóò wà nípò tí ó mọ̀ kí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ògbólógbòó eléyìí tó jẹ́ pé ìmọ̀ ń fìbọn dára ni, ọ̀dọ́mọdé ni o, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ìbọn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ gan, bóyá ló wà lọ́wọ́ àwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lójú òpó òròyìn pen pushing, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n sọ pé àwọn ti rọ́wọ́ tó ògbólógbòó àfìbọn dára kan eléyìí tó jẹ́ pé kódà bó bá sùn lẹ̀ yóò mọ yìnbọn ni, kó wà lórí ìdúró yóò mọ yìnbọn ni, bó bá bẹ̀rẹ̀ yóò mọ yìnbọn, ló tún yìnbọn títí tí bó bá wà nínú omi gan yóò mọ yìnbọn ni. Ibi tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó wọn ni wọ́n bá ìbọn atamátàsé tá a mọ̀ sí AK-47 mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá lọ́wọ́ rẹ̀. Àwọn tá a mọ̀ wọ́n níyẹn ò lóǹkà, wọ́n ní ògbólógbòó yìí òun ló wà lórí ọ̀kadà ló wà, ìyẹn nílùú Zaria tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ní ìlú Zaria, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n wá ṣàlàyé síwájú sí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna náà, Mohammed Jalige, òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ yóò bá na agogo lọ́pàá, agogo ò lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá gbá ṣẹ̀kẹ̀rẹ̀ lábàrà, ìran ṣẹ̀kẹ̀rẹ̀ kan ò lè pọ̀tọ̀ fún ẹ̀ sílẹ̀. Wọ́n ní lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí gangan, ní nǹkan bíi aago 5:30 lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, òun náà ni wọ́n sọ pé arákùnrin yìí lágbègbè kan tí wọ́n ń pè ní Tudun Wàdà, ìyẹn nílùú Zaria, wọ́n níbẹ̀ náà làwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí káàkiri kó tó di pé ọwọ́ tó lórí ọ̀kadà. Wọ́n ka ìbọn méní méjì mẹ́ta mẹ́rin. Wọ́n ní kì í ṣe léyìí ló kù sí, ó tún sì kù bẹ́ẹ̀, torí ó kù ó kù báyìí náà nìbọn ro. Ibo ló kó àwọn tó kù sí? Ó ní ẹ̀ṣẹ̀ mi rẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ mi rẹ̀ rẹ̀, n ó kó àwọn ọ̀bọ̀ tó kù, n ó kó wọn jáde. Ọwọ́ ti bá o lójú òpó òròyìn pen pushing, òun náà ló ti kọ́ bẹ́ẹ̀ gàdàgbà gàdàgbà lójúmọ́ àárọ̀ yìí. Ẹ̀wù káwọn lọlé àná.
Ìyẹn ni ò ṣe máa lọ sígbó Sambisa.
Kó tiẹ̀ lọ bá wa kojú àwọn
Àbí èwo làbọ̀rọ̀ máa yìnbọn káàkiri? Ẹ wò, àbí kọ́ ló ṣàánú wa.
Bóyá dáadáa. Àwọn ti ẹ̀yẹ́ yẹn wá, ẹ̀yà máa lọ lójúmọ́ àárọ̀ yìí lọ́jọ́ àánú gbogbo àárí àánú gbà.
Àmín, àmín.
Lórúkọ gbogbo ìṣàkóso.